Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú déédéé ìwòyí. Ọ̀rọ̀ mi lọ fún gbogbo àwọn tí wọ́n fi ìbéèrè sílẹ̀ fún mi lórí YouTube channel. Mo yẹ kí n dárúkọ, but especially ìwọ tó mọ̀ pé ó kọ so long a letter tí story ẹ̀ pọ̀ gan-an. Yeah, ó make sense, but my advice sí ẹ àti sí gbogbo ọkùnrin tó bá wà nínú shoes yẹn, bí mo ṣe sọ ní ìgbà kan rí, mo ní tá a bá fẹ́ fẹ́yàwó àbí tá a bá fẹ́ fẹ́ ọkọ, àwọn signs máa wà ń bẹ̀ tó bá ti jẹ́ pé kò ní sí àlàáfíà, ìgbé àlàáfíà. A máa ń rí àwọn signs yẹn, but most of the time a máa ń wallow in sentiments. Most of the time a máa allow emotion wa kó override sense of our sense of reasoning. Most of the time a máa ń tanra wa, nǹkan tó yẹ ká sá fún, àfọwọ́ bò mọ́lẹ̀. Ìgbà tí ó bá wá ní wá lára tó yẹ ká sá, tá fẹ́ sá fún, kò ní ṣe é sá mọ́, but a ní opportunity láti sá fún láti ilẹ̀, but nítorí nǹkan tí a máa jẹ tí ò jẹ́ ká gbọ́n, wọ́n ní òun lọ sọ́dẹ, òun lọ sí ẹdẹ, ó bẹ̀dẹ̀ jẹ́. Tó bá padà dé látẹ̀dẹ̀, ṣé kò ń ṣe ẹ̀dẹ̀ padà ló ń bọ̀ padà sí? Ìwọ tó ilé ọkọ àbí ilé ìyàwó, o ti rí àwọn àpẹẹrẹ tí ò yẹ kó o gbé bẹ̀, tí ò yẹ kó o fẹ́ obìnrin, o torí mọ̀ bóyá nítorí pé ó nídìí ńlá, ó lọ́yàn ńlá, ọyàn bàm̀bàm̀, ọyàn tí ò ní padà wúlò fún ẹ. Ìdí tí ò ní padà wúlò fún ẹ, nítorí pé àwọn èèyàn sọ pé ó beautiful, ó rẹwà, ó ṣe é gbé lọ sí party, orun rí mọ́. At the end of the day, á wá bẹ̀rẹ̀ sí máa fún ẹ ní ìkorò. Ọkùnrin, obìnrin tó o bá ti bá, tó o ti meet, tí ò kì í ṣe virgin, tó ti di wípé tiẹ̀ tó wá ń sun ilé ẹ, tó ti wá ń fún ẹ ní condition pé òun ò lè gbà kó o dó òun, kò lè sí ìgbéyàwó ń bẹ̀. Obìnrin tó ti ń fi ọwọ́ lálẹ̀ fún ẹ, tó ti ń sọ fún ẹ wípé ẹ̀ẹ̀mejì lẹ máa máa dóra yín lóṣù, ẹ ní dóra yín rárá, virgin ni, kò dókórí. Ó yàtọ̀ sí pé ẹni tí wọ́n ti dó dáadáa, tí wọ́n gangan kọ́ ló gbà bálẹ̀, tó ti ń dó kókó tó dọ́dọ̀ ẹ, tó yẹ pé ńgbà tó máa do gan, ó mọ̀ pé léyìí ti ń dókó dáadáa, okó ti dùn òbò ẹ̀ dáadáa, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ story fún ẹ pé ẹ̀ẹ̀kan lòun ń dókó lọ́sẹ̀, tó dẹ̀ ń fún lówó ẹ, tó ń gbà á, òun ó ń sun inú ilé ẹ tí jọ ń gbé, ìwọ ló ń sanwó ilé, òun ṣẹ̀tọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá kí ọ̀rọ̀ dídó, a máa sọ story fún ẹ. Tó bá sọ pé abẹ́ ń dùn, ó lè lóun ní infection, ó lè ní kinní kan, òun ò like okó, kò like okó, ṣùgbọ́n ó like láti máa gbé nínú ilé tó ń sanwó lé lórí tí ò tí ì fẹ́ sílé. Kò like okó, ṣùgbọ́n ó like láti máa jẹ́ pé kó máa gbọ́ bùkátà lórí ẹ̀, ẹ̀dẹ̀ tí ìfẹ́ra yín, ó dẹ̀ ti kó wá sínú ilé ẹ̀. Ó yẹ kó ti mọ̀ pé ìgbéyàwó yẹn ò lè láyọ̀ nínú. Ó yẹ kó ti mọ̀ pé tó bá padà fẹ́ orú obìnrin yẹn, ó máa padà jẹ ìka ni. Obìnrin tó jẹ́ wípé ó take joy, àbí ọkùnrin tó take joy láti wà lórí fóònù ju láti bá ẹ sọ̀rọ̀. Obìnrin tó bá pé ìgbà tó o bá fẹ́ bá sọ̀rọ̀, ìgbà yẹn ló fẹ́ sọ̀rọ̀ lórí fóònù. Obìnrin tó yẹ pé tó o bá fẹ́ dó, ìgbà yẹn nínú rún. Obìnrin tó yẹ pé ìgbà tó o bá fẹ́ dó, ìgbà yẹn ni nǹkan kan ṣe lórí ń fọ. Ó dẹ̀ ti ń bẹ́ ẹ gbé, ẹ ẹ̀ tí ì fẹ́ra yín, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì, family ti mọra yín, ẹ ti mọ̀ wípé ẹjọ́ fẹ́ fẹ́ra yín. Ó ti ń gbé nínú ilé ẹ, kò allow àwọn other, torí tóbìnrin bá ń gbé nínú ilé ẹ, tó bá ní any other girlfriends, ò lè mú wálé pé ò tiẹ̀ tí ì fẹ́ obìnrin yẹn sílé. So ó ti dínà mọ́ àwọn èrò ọjà yẹn tó kù, ṣùgbọ́n kò dẹ̀ fún wọn lóbòdó. Jọ nítorí Ọlọ́run, tó bá padà fẹ́rú obìnrin yẹn, ẹ máa báyà bọ̀ ń bẹ̀ ni, ẹ lè wà compatible. Obìnrin tí ò bá ti lè withstand the sexual appetite ẹ, kò sọ́nà ń bẹ̀. Ọkùnrin tí ò bá ti lè dó ẹ dáadáa, tó jẹ́ pé tẹ́ bá dóra yín lẹ́ẹ̀kan, tí wọ́n bá sì fẹ́ dó okó sí, tó ń fún ẹ ní story, ẹ jẹ́ kí n sinmi, àbí tó dó ẹ lẹ́ẹ̀kan tó ń ṣe kò sọ́nà ń bẹ̀, torí ó máa padà lọ dókó ń ta, ó máa padà lọ dókó ń ta. Tẹ́ ẹ bá padà fẹ́ra yín, ẹ máa padà ní problem ni. Kò sí nǹkan kan, kò sáwọ kan nínú ìgbéyàwó tẹ́ ẹ bá lè dóra yín, tẹ́ ẹ bá wà compatible. Nínú àwọn rules ìgbéyàwó, sexual compatibility wà ń bẹ́ẹ̀. I'm telling you, kò sí nǹkan kan tó jẹ́ compatible bí ó ṣe tẹ́ ẹ bá ti wà compatible sexually, kò lè work. Àwọn signs yìí máa ń wà ń bẹ̀. Ká ní obì, in fact, ìwọ ọkùnrin tó bá jẹ́ virgin tó ò tí ì dóbò rí, fẹ́ ọkùnrin, fẹ́ obìnrin tó bá jẹ́ virgin tí ò tí ì dókó rí. Bẹ́ẹ̀ tó bá ti ń dóbò dáadáa, tó jẹ́ pé Òbò kan ojúmọ́ kan ni. Tó bá lọ fẹ́ virgin, ò fìyà jẹ ni, torí pé marriage yẹn máa padà túká. Number one reason ni wípé virgin ara ẹ̀ ò lè gba okó bí wọ́n ṣe ti mọ adùn òbò. Wàá dẹ̀ fẹ́ lọ máa cheat lọ dá virgin níta, wàá fẹ́ lọ máa ṣe níta débi wípé wàá fẹ́ wò pé òun protect virgin yẹn ni. Á dẹ̀ máa pa òun lára pé ọkọ òun ò dóun dáadáa, nítorí tó bá dis virgin yẹn, tó bá break virginity obìnrin, òbò á sì tight díẹ̀. So gbogbo kó máa báṣubàṣùn, ara ẹ lè má gbà á. Ìwọ dẹ̀ fẹ́ dóbò torí ìwọ ti máa dùn òbò dáadáa, wọn ò tí ì máa dùn okó sórí pé wàhálà máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká máa tanra wa. Àwọn signs yìí máa ń wà ń bẹ̀, àwọn signs yìí máa ń wà ń bẹ̀. Then ọkùnrin tó o bá fẹ́ fẹ́, there is something tó máa ń pè ní hypersexuality disorder. Tètè ya mọ̀ ọkùnrin tó bá nírú ọkùnrin àbóbìnrin tó bá ní compulsive sexual appetite, wàhálà ni ó ń láti wò irú ọkùnrin bẹ́ẹ̀. Tí ó bá wá bá obìnrin tí obìnrin ń refuse ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yẹn. Ẹ dẹ̀ máa ti mọ̀ sórí yàtọ̀ sóbìnrin tó jẹ́ virgin kó tó fẹ́. Obìnrin tó bá ti ń dókórí tó dẹ̀ gbà láti wá bẹ́ẹ̀ gbélé, kò ní excuse, ó ti almost ìyàwó ni, torí pé ilé ẹ̀ tó ń gbé, ìwọ ló ní ilé, ìwọ ló ń sanwó ilé, ìwọ ló ń fún lóúnjẹ. Ilé ẹ̀ tó ń gbé kò lè allow kí àlè mi wọlé. Kò ní excuse láti sọ pé òun ò ní gbà láti do wípé láti wípé kò dóhun. Obìnrin tó ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé òun ló ń detect movement, òun ló ń detect nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, jọ ó kọ́ láti ilẹ̀. Ìgbà tẹ́ ẹ bá wá fẹ́ra yín sínú ilé, báwo ló ṣe fẹ́ kọ́? Because a ti mọ lára, a ti mọ lára, ó ti fi pé bó ṣe máa dùn lọ nìyẹn. Àwa obìnrin, àwa so gullible débi wípé a mọ̀ wípé tá ọkùnrin bá gbé wa níta, ọ̀tọ̀ níwà tó máa wù. Tá bá bẹ̀rẹ̀ sí ní wọnú ilé, ọ̀tọ̀ níwà tó máa wù. Àwọn nǹkan tó ti fi ń ṣe fún wa níta yẹn, àti rò bí òun náà la máa lọ bá nínú ilé. Ìgbà tó bá wá mú, tó wá yọ ṣọ́kà, tó yọ káàdì ẹ̀ síta fún yín, ẹ wá máa fi ìpè kínní kan. A nírònú débi pé ká mọ̀ wípé ọ̀tọ̀ ni wa tí ọkùnrin máa wù sí ẹ̀ǹtà, ọ̀tọ̀ ni wa tó máa wù nílé. Tó bá ń gbé ọkùnrin gbé nínú ilé tí ò tí ì fẹ́, má rò bóyá ìwà ẹ̀ ló ń wù. So ẹ̀yin ọkùnrin náà, ẹ má máa tanra yín. Ìwà tẹ́ máa wù tóbìnrin bá wọnú ilé yín, tẹ́ bá mọ̀ pé ojú mọ́kàn òbò kan nìyẹn, jọ ẹ sọ fọ́kùnrin obìnrin láti lẹ̀ pé ẹ like àti máa dóbò o. Tí ò bá ti fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, èbò yìí náà ni. Tóbìnrin bá ti sọ fún mi pé èmi ò like okó, tètè yá máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Kò lè work, kò lè work. Tí ọkùnrin bá ti sọ fún mi pé àmì ò like òbò bẹ́ẹ̀ yẹn, mi ìfi bẹ́ẹ̀ gbá kúndùn òbò, tètè yá máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Tí wọ́n dẹ̀ like okó, kò lè work, torí ó máa padà lọ dókóńtà. Tọkùnrin bá dẹ̀ ti mú ẹ, kò ní rí bẹ́ẹ̀ mọ́ pé òun ló fà á. Ó máa padà lọ dóbò ń ta. Tí obìnrin bá ti mú ẹ, kò ní rí bẹ́ẹ̀ mọ́ pé òun ló fà á. Ara àwọn nǹkan tó yẹ kẹ́ máa wò nìyẹn. In fact, it's the prerequisite to any marriage, is the foundation to any marriage, sexual compatibility. I'm telling you, mo kókó là ń rọ́fà adití, nítorí pé ẹ̀yin tẹ́ ń béèrè question lọ́wọ́ mi ni. Tí ọkùnrin tó bá wà hyper sexually, ó lè máa dó òbò ní ojoojúmọ́. Ìwọ tó bá ti mọ̀ pé ó wà hyper sexually lóbìnrin, fílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, nítorí pé irú wọn ni ọkùnrin tó máa ń dó step daughter wọn. Nígbà tí ìwọ tó jẹ́ ìyàwó tó ń fi ẹ́ tó fẹ́ dó ẹ tó nínú, ó dẹ̀ mú ọmọbìnrin ó lọ fẹ́. Irú wọn, àwọn ọkùnrin tó bá wà hyper sexually, àwọn náà máa ń dó step daughter wọn. For instance, ẹni tó bá mọ story tí mo ṣe nípa obìnrin kan tí máa yẹn wá tó wá rojọ́, ìjẹ́ mọ̀ pé bàbá ìyàwó àwọn ó make passes, I mean bàbá ọkọ ó make passes sí ìyàwó ọmọ ẹ̀. Kò ń ṣe ẹjọ́ ẹ̀. Àwọn ọkùnrin tó bá ti wà hyper sexually, tó bá ti lọ kó sí ọ̀rọ̀ ọwọ́ ọrú wọn, ẹ máa padà jẹ̀bi, ó máa padà gé kàjẹ́ níwọ obìnrin tó bá wà tí wọ́n gan ò bá wà hyper. Àǹkan tí mò ń sọ fún yín ó ṣe pàtàkì. I'm telling you, tó bá ti mọ̀ wípé Ọkùnrin tó fẹ́ ti ń sọ fún ẹ wípé òun like òbò, òun like sex o, òun like kó. Ìwọ obìnrin náà, wàá la òbò sílẹ̀ fóbìnrin ọkùnrin, ọkùnrin á lá òbò ẹ, wàá máa pariwo yé yé. Á di pé kó gbé okó ọkùnrin sẹ́nu, wàá wá máa sọ story bí ẹfun ṣe tán ṣe pa gbogbo àwọn ẹrú ẹ̀. Wàá máa sọ story bí Fẹlá ṣe bú Ọbásanjọ́ àti Abíọ́lá. Wàá wá máa sọ story yẹn. Meanwhile, nígbà tí wọ́n ń lá òbò tiẹ̀, igbe mo kú mo dáràn ló ń ké. Ó di pé kó lá okó ọkùnrin tó ń lá òbò ẹ̀, á wá di story. Àbí wọ ọkùnrin tó ń lá okó ẹ̀ tó ń ṣe yé yé, Olúwa gbà mí, mo ti déjọba ọ̀run, á di pé kó lá òbò ẹni tó ń lá òbò, kó lá òbò obìnrin, á di story. Gbogbo àwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká máa fẹ́ra. Ẹ wò ó, ṣe rí, tá a bá ti wà compatible lórí àwọn kìíní kékeré ni àwọn ìwà tó kù. Nítorí wípé tí ọkọ bá ń bínú, ó lè fi òbò rẹ̀ o, ó lè fi òbò wá ojú ẹ̀, ó lè fi òbò tú lójú. Tọkùnrin bá ń bínú gbà míì, ó lè kọ oúnjẹ. Ọkùnrin míì á máa kọ òbò gan bẹ́ẹ̀. Tí ìwọ obìnrin bá mọ ọkùnrin seduce, bó bá ṣe kọ òbò yẹn, á ti wò wípé ọmọ tí mo bínú sí tó dẹ̀ gbé òbò wá ká mi mọ́lé tó fi ń seduce mi, ibẹ̀ lẹ máa parí ìjà yẹn sí. Ó ṣeé ṣe kó fi oúnjẹ tú ọkùnrin, kó má gba oúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀ tínú bá ṣe ń bí bẹ́ẹ̀. Tó bá lọ fi òbò tú ọkùnrin ní ojú, wàláì, á dàtọwọ́ ẹ̀ lẹ̀, wàá dẹ̀ gbàbẹ̀, wàá fi wọlé sí lára, wàá fi bẹ́ẹ̀. Tí ò bá sí yẹn, wàhálà máa máa ṣẹlẹ̀ o. Ẹ má tanra yín o, nítorí wípé òbò ó lè tú ilé ṣe àti okó. Òbò àtokó dẹ̀ lè da lérú. Tó bá ti fẹ́ da ilé ẹrú, kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa deny ọkọ ẹ̀ àbí partner ẹ̀ pẹ̀lú òbò ẹ̀. Ìjọ tó bá ti ń deny ọkọ ẹ̀ pẹ̀lú partner ẹ̀ pẹ̀lú òbò ẹ̀ àbí okó ẹ̀, Ọlọ́run, ìfẹ́ yẹn ti tán o. Torí tó bá ti lọ gbádùn òbò míì ń ta àbí tó ti lọ gbádùn okó míì ń ta, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. Tó bá ṣe ọkùnrin, òbó lè tú ilé tò o tó bá dàrú o. Okó lè tú ilé tò tó bá dàrú o. Oúnjẹ ò lè tú ilé tò o. I'm telling you, oúnjẹ jíjẹ fọkùnrin kò lè tú ilé tò. So please, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti rí obìnrin tẹ́ ẹ ń date tó ti ń sọ story fún yín pé ẹ ah, tẹ́ ti sọ fún pé èmi like òbò, tó ti ní à, àbí tẹ́ ti fẹ́ tó ti ń gbé nínú ilé yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì fẹ́ dìbò, tẹ́ ti jọ ń gbélé, tẹ́ ti ń ṣẹ̀tọ́ lórí ẹ̀, táwọn family ẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ tí ì fẹ́ra yín bọ̀, ẹ ti jọ ń gbé, kò allow obìnrin míì láti wọlé. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ pé kó yá kó yá, òun ló ń pick date tẹ́ máa dóra yín. Òun dẹ̀ ló ń sọ wípé àkọlé ṣẹlẹ̀, òun ò like okó. Kò kí ń ṣèyàwó, ẹjọ́ máa bá tiẹ̀ lọ, torí ẹ máa padà tú ká ni. Kò lè sọ́nà ń bẹ̀, ẹ máa padà tú ká ni, wàhálà máa ṣẹlẹ̀. Ẹjọ́ máa bá tiẹ̀ lọ, torí pé kò ní excuse. Tó bá mọ̀ kó fẹ́ preserve ara ẹ̀, kúkú dúró kán fà ẹ́ fọkọ kó tó lọ gbélé ẹ̀, even kó ti disvirgin àbí kó kúkú má break virginity ẹ̀, bó ti lọ ń gbélé ọkùnrin, ó ti ń gbowó lọ́wọ́ ẹ̀, ó ti ń la òbò sílẹ̀, ó ti ń la òbò ẹ̀, ó ti ń mọ bí adùn pé wọ́n ń lábò ṣe rí. Ó wá di pé kọkùnrin yẹn náà kò satisfy ẹ̀, òwò ló wá fẹ́ máa sọ story fún. Kò lè sọ́nà nínú marriage yẹn. Ẹ má tanra yín o. Mo rò pé mo ti dá ọ̀pọ̀lọpọ̀ questions. Kò lè sọ́nà nínú marriage yẹn. Tẹ a máa sọ̀rọ̀ fún yín lórí sexual hyper téèyàn bá wà, téèyàn bá like sex, we will talk about it. I'm telling you, compulsive sex disorder, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni tó bá hypersexuality disorder, yes, hypersexuality disorder, we are going to be talking about it. Ẹ obìnrin àbọ́kùnrin tó bá ti ní kinní yẹn, ó máa ń fa distress, ó máa ń, in fact, ó máa ń da ìgbésí ayé èèyàn rú. Negativity ló máa ń bring sínú life èèyàn. Báwo ló ṣe fẹ́ mọ ọkùnrin tó ní? Báwo ló ṣe fẹ́ mọ obìnrin tó ní? How would you know? O ò lè mọ̀. Tó bá lọ kó sọ́wọ́ ọkùnrin tó ní mi like okó, mi like okó, mọ̀ pé marriage yẹn máa hit rock ni. Tó bá lọ kó sọ́wọ́ obìnrin, àbí ẹ mọ̀ pé obìnrin náà máa ń like okó? Obìnrin náà máa ń like okó. Obìnrin máa ń like okó gan ju ọkùnrin lọ. So ẹ jọ̀ọ́, sexual compatibility is very important. Ẹ jẹ́ ká mú ara wa gẹ́gẹ́ bí nǹkan tí a jọ fẹ́, Tàbá àwọn nǹkan eléyìí ò ń ṣe pé ẹ nídìí pastor àbí anybody láti counsel àbí láti wàásù fún yín pé ẹ lọ sí singles and married. Àwọn nǹkan yìí, tá bá ti take into cognizance, tá ti mú àwọn nǹkan yìí dání, tá ti ṣọ́ ara wa lórí ẹ̀ fúnra àwọn nǹkan wọn ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ohun tó bá jọ èèyàn jọra wọn la fi ń wéra wọn. Tẹ bá ti tí wà yín bá jọra yín in terms of okó àti òbò dídó, tẹ́yin méjèèjì jọ gbádùn ẹ̀, tẹ́jọ understand ara yín lórí ẹ̀, tẹ́jọ crazy nípa ẹ̀, ẹ rí pé àwọn èèyàn ò ní mọ̀ àárín yín, àárín yín ò ní túká. Bẹ́ẹ̀ lówó gan wọn ò ní mọ̀, wọ́n máa rò pé ẹ̀yin lẹ lówó láyé ni, bẹ́ẹ̀ lọ́lá gan wọn ò ní mọ̀. Ṣùgbọ́n tí kinní yẹn bá ti kọ́kọ́ lọ, ẹ gbàgbé ẹ o, kò lè work. Ẹ gbàgbé ẹ, kò lè work. Ẹ jẹ́ kí n kọ̀ sáré sọ̀rọ̀ lórí kí n kọ̀ sáré sọ̀rọ̀ lórí game fún gbogbo àwa tá a bá fẹ́ ta ilẹ̀ àbí tá a fẹ́ ra ilẹ̀ ní Naija. Ẹ pè Fame Properties sórí +234 8093630354, +234 8093630354 fún drinking game láàrin àwọn partner, olólùfẹ́ méjì, láàrin àwọn onídídó méjì. Ẹ pè 07838857024, 07838857024 fún drinking game tẹ́ ẹ lè jọ play. Ọkùnrin àtobìnrin jọ máa play ẹ̀, wọ́n á dẹ̀ jọ máa múra wọn gbẹ títí wọ́n máa fi dóra wọn. Kò sí dídó, kò sáyé, kò sóbò, kò sóbò, kò sí ìgbéyàwó. Kò sí òbò fún ọkọ, kò sí ìgbéyàwó. Kò sí okó fún ìyàwó, kò sí ìgbéyàwó. Kò sí dídóra wa, kò sí ìgbéyàwó, kò lè work.